Bí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀ ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀. Ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí bíríbíríbírí òbírí ọ̀rọ̀ ayé ni àtòrí ibikíbi ló lè fi sí òye àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá olóye ẹ̀dá onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ó mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀ ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéun lára.
Kí ló dé apá?
Ẹ ti misguide.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ta. Ilẹ̀ tí wọ́n ti pẹ́ tó lóko ti roko tó lódò ti rodò, ẹ̀yin sì wà ń bí ẹ̀ ń sùn. Bẹ́ẹ̀ sẹ́ ń wò mí, mo ti gbé ọmọ tí mo máa ń gbé lọ sùkúù òkè odò, mo ti gbé lọ, mo ti padà dé, mo tún ní wá wà láàfíà yín.
Ẹ kí la gbé?
Aago 7 ti kọjá ti pẹ́.
Apá.
Mẹ́jọgún ti lù báyìí.
Apá.
Àyín.
Ilẹ̀ tiẹ̀ lọ́mọ. Ilẹ̀ tèmi ò tí ì mọ̀.
Ṣé ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ wà, kì í ṣe wẹ́dà kan náà la jọ ń lò ní?
Ẹ̀tọ́ ọgbọ́n Germany ó yàtọ̀ sí Dubai. Bẹ́ẹ̀ ni.
In fact.
Tẹ́ bá gbé àsìkò wọn síra wọn, ẹ rí i pé ìṣe ọ̀pápọ̀.
Ẹ̀wẹ̀ mi tí lọ méjèèjì rí, ẹ má dà lórí irú ẹni jẹ́ kẹjá lọ bí sẹ́.
Ètí mi wà ń sọ fún ọ ní wípé ẹ̀yin ẹ̀ mọ̀ ṣiṣẹ́ lọ. Tọ́ba tásìkò àti sùn fòrọ̀ mi ọ̀la.
Ẹ dákun, ẹ má bínú, ṣé ó dìgbà tí òòrùn bá bẹ̀rẹ̀ sí ní ràn kẹ́yìn tó bọ́ bọ́ stop ni?
Kéètì ẹ̀ Fèmí lẹ̀, èmi mọ ọmọ bí mo ṣe pawó mi, ìwọ lọmọ bọ́ ṣe pawó rẹ.
Ẹ̀gbọ́n, ẹ má gbàgbé pé ń dájọ́ o, ẹni tí bá sì ń dájọ́ tí sì ń san ìsọlímẹ́ǹtì ọ̀kadà yìí máa ń múṣẹ́ lọ́kùnkúndùn, bẹ́ẹ̀ tí ń ṣe yìí kò yé mi o.
Alájọ mú káàdì mi wá bọ̀ rí pé kọ́ bá ń tọ́ bọ̀. Èmi mọ ọmọ bí mo ṣe ń dáwọ́ mi, apá ṣiṣẹ́ lọ.
Ọ̀dà.
Ẹ̀gbọ́n Ọlọ́run sí ọ ọ̀tà sápàtà lọ́fẹ́ náà ni àbí sábó.
Yorùbá wù mí.
Lórí burúkú àbí pàkọ́ gẹ́gẹ́rẹ́ ewo ń wèrè tí wọ́n dáradára kan ó sì ọrùn ó sì ń gbá mi pàpàpà áyàn bó tiẹ̀ ṣe bí ìran mi la lórí burúkú ẹlẹ́sìn ojú àárọ̀ lọ pawó rẹ lọ́ba tásìkò àti tún tèmi fúnra mi ọ̀la èmi èjìjì ó sì tẹ́yìn mọ́ jì.
Ibo lẹ sọ pé ń lọ?
Orí olówó.
Orí ìkílẹ̀ pé.
Orí olówó, orí olówó.
Ẹ wá náwó síbi ẹni pé orí olówó wà ń tòsí. Orí olówó mọ̀ jìnnà. 500 nígbà o.
Ẹ sọ pé.
Mo ní pé kí n rìn jẹgbẹ́ ni. Àní ₦500 mo fẹ́ gbà.
200 mo ní lọ́wọ́ o.
Àwọn ara wa là ń fìyà jẹra wa nínú ìlú tí recession wà àti scarcity of oil. Ẹ jẹ́ ṣe mọ́ ra wa lọ́wọ́ ká má da gbogbo ẹ̀bí lórí ìjọba.
Ẹ ṣé kí wọ́n fún oúnjẹ mi kún owó oúnjẹ tọ̀dọ̀ tí yín náà báyìí àbí kí lẹ̀ ń sọ báyìí?
Ọyẹ wọlé ń gba 300 lọ́wọ́ yín.
200 mo ní ká tó.
300 nígbà.
200.
Ọ̀ya ká ní pé 200 lẹ́fẹ̀ẹ́ san, ó ní term and condition. Ẹ bá san 200, ẹ tì mí débi free mbẹ́hùn kí n tó start ẹ̀ kó tó mọ̀ jẹ́po. Àmọ́ ká ní 300 ní ẹ̀ san, ń start ẹ̀ láti fi ń sì mọ̀ wà yín lọ ẹ̀fọ́ ọmú kan.
Kí n san 300 àbí kí n san 200 kí n fi kí n tí machine kò lè possible.
Èwo lẹ wá fẹ́?
Màá jókòó, ẹ máa start machine, àjọ máa lọ Àjọ máa lọ ní 200 máa san.
Èló lẹ fẹ́ san? Orí ojú ní ojú sànù gbogbo bẹ́ẹ̀ ṣe ń la gírí bí ẹni pé ilẹ̀ rọ̀ kadà fún mi.
Kò kàn mí o.
Ẹ má lọ wá o.
Kò sówó ń gbòòrò kí wọ́n máa dáṣì yàn lówó. Ẹ jọ̀ọ́ ẹ máa rọra o, ẹ jọ̀ọ́ o, ìfẹ́ wà lá o.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run Ọlọ́run ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé Rasaki dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God,
Ajá rẹ̀ kò wá sí pa lọ́lọ́ pa lọ́lọ́. Ajá rẹ̀ kò wá sí pa lọ́lọ́ pa lọ́lọ́ o. Ìgàn o.
Ayé lọ àǹbá yìí.
Apá.
Bíríbíríbírí.
Apá.
Obìrì ọ̀rọ̀ ayé ni.
Kí ló mú ọ?
Ẹ̀gbọ́n.
Kò sí wò bí ẹ tí wọ́n fọ́ sílẹ̀ kí a máa lò rí báyìí.
Wàhálà pọ̀ káàkiri káàkiri.
Láàkí lọ pọ̀, kò sí ìmọ̀ọ́sẹ́ tó gbà.
Kí ló ṣẹlẹ̀? Bó lẹ lọ?
Ẹ mo ní kí n sọ fún ẹ, èmi tí ń jáde lọ nìyẹn.
Ẹ̀ ń jáde?
Ẹ.
Lóru ọ̀gànjọ́ yìí?
Tí ẹ nìyẹn. Èwo la mọ̀ràn bí ní Ọ̀yọ́? Àwọn Ọ̀yọ́ lu kété, ẹni mo ní lọ, ẹni sóko nílọ ní àbódò, mo ní mò ń jáde lọ.
Àwọn ará Ọ̀yọ́ gbọ́n. Ìbá àwọn olùkété orí láfi mọ̀ pé wọ́n ń lo odò lọ́pọ̀ mi. Kí ni tó ṣe dírẹ́sì tí yín define bí ẹ ń lọ ni? Ọ̀rọ̀ lẹ́ ń sọ, wọ́n lẹ́wọ́ green white green yìí.
Wo tí ẹ nìyẹn. Mo lọ sí sí òjò mi.
Iṣẹ́ òjò yín lálẹ́.
Ẹ sọgbọ́n. Tí n bá lọ tán tó bá jí sọgbọ́n kó tún tọ́lẹ́ẹ̀tì ṣe o. Òṣèpé tó kàn lọ wẹ̀wẹ̀ orí burúkú síbi trum. Tọ́sí ọ̀wà kójọ sójú kan kò flush anything o. Sọgbọ́n.
Ẹ̀yin àwọn tẹ́tẹ́ mọ́wọ́ ìlàgò kan ògbẹ́ mọ́ àwẹ̀ nù bí. Bí ọjọ́ bẹ́ẹ̀ lè tún balùwẹ̀.
Ọ̀rọ̀ mi lẹ́jọ́.
Ibi ẹ̀ ń lọ gangan ní kẹ́ ẹ sọ fún mi o. Ẹ̀gbọ́n yìí mú mi sí i. Aago 10 ti kọjá ń bò ní ń bá kọ́lẹ̀ yín lọ. Káwọn abánijọ́sùn, kájọ́ máa bára wa jí, kẹ́yìn sì máa mọ movement yìí. Àbórí ẹ̀gbọ́n ìburú ni. Sọlọ́pàá wa tẹ̀lé yín wá nílé ìpá àwọn rí traces pẹ̀pà yẹn. Yín wà ní sọ fún wọn pé ẹ̀yin lẹ máa ń lọ àwọn èèyàn jẹ lóru.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé Ìrírí ṣóhun làrọ̀.
Nígbà mo pàṣẹ ilẹ̀ kẹ̀ pa sá. Láàpẹ̀ tí ń fẹ́ yé.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Tàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Come on.
Ọlọ́run. Ẹbí wálé Rasaki.
Apá apá tóòbù ọ̀rọ̀ ọ̀rọ̀ akọ ọmọ gbòmí orí wàhálà wèrè ti pọ̀ jù. Ìpẹ̀lẹ́ ìpẹ̀lẹ́, èèyàn gbọ́dọ̀ máa gòfin ọtí kọ́ máa lọ sódò sísàlẹ̀ dodo.
Ẹlẹ́gbọ̀n àgbà. Ṣé ẹ má pàrọ̀ fún yín? Ẹ̀sẹ̀ bàá mi jẹ́.
Ilé bá yẹ jẹ.
Ah! Ẹ bá yẹ jẹ́.
Jáyé lọ. Ìgò mélòó ní bẹ́ẹ̀ wá gbẹ? Òmùgọ̀ mẹ́fà, oní ẹ̀bá yí ẹ̀jẹ̀. Wà gbẹ́sẹ̀ lè kúrẹ́ẹ̀tì. Wà gbẹ́sẹ̀ lè kúrẹ́ẹ̀tì. Kí ló mú ọmọ tí ń sẹ̀sùn ké? Ọjọ́ má gbòmí orí.
Tí bá ń mu túbọ̀ tù sí, ní táwọn ikọ̀ la mọ̀ wí o.
Kí ni ó ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n. Lóòótọ́ èmi ìforíwórí o. Ṣé ẹ má pàrọ̀ fún yín? Ẹ mọ̀nú àwẹ̀. Ojoojúmọ́ ń Valentine lọ́dọ̀ yín. Ẹ̀gbọ́n, ká ní kò ní báyìí dé yín ni. Lẹ sì sáyé fún mi báyìí tá a mẹ́rin kó ń bẹ̀ mọ́ ní ọjọ́ ìbílẹ̀ sí. A sì jọ ń ṣiṣẹ́ kan náà. Ah! Ẹ̀gbọ́n, kí ni fi sìn ẹ̀fọ́ náà mi?
Apá. Apá. Ibi òdù bí. Bá a ṣe bẹ́rù labọ́ ọmọ.
Ẹ tutù ẹ̀ dànù. Ta lẹ́rú ta lọ́mọ?
Ọmọ pẹ̀lú nìwọ lọ́dọ̀ tèmi. Èmi fẹ́ kọ́ ọmọ bí ilé ayé ṣe rí. Ló jẹ́ mú ẹgbẹ́ ọwọ́ ibi tí mo ti ń gbé ọ̀sà yìí. Iṣẹ́ kan náà là ń jọ ń ṣe lóòótọ́. Tó ti yọ. Èmi ò ṣe bá bè o. Mi ṣe bá bè. Tọ́pọ̀ ṣe pé ọjọ́ òbí ẹ tí sọjọ́ òbí gan kò lè sọ ayé tó tà ń ṣe yìí. Ọmọ yẹ kò tọ́ pa ẹ́rì ni. Ọlọ́jọ́ òbí gan ò lè sọ ayé fún ọ tó báyìí. Lẹ́yìn mọ́ jalè.
Ibi tí mò ń bọ̀rọ̀ mi lọ lórí ọ̀rọ̀ yín nù.
Lórí kíni?
Ẹ ti tẹ̀, ẹ ti ń jalè. Ẹ̀gbọ́n ò lè ní yín. Tí ì bá sáyé mo lè má jáde tán sí yín. Àmọ́ mo ti jáde tán káyé má bàa rí tán. Ó lè ní yín. Ah! Iṣẹ́ kan náà lájọ ń sìn. Ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ bẹ́ẹ̀ náà.
Bọ́ọ̀lù kó ti yà wèrè.
Ẹ̀gbọ́n. Ilé yín jìnnà. Ẹ̀yin. Iṣẹ́ kan náà lájọ ń sìn. Ìsọ̀rímẹ́ǹtì sì lọ́kadà tẹ́ fi ṣiṣẹ́. Ẹ ti sanwó tán. Ìdí bẹ́ẹ̀ náà lọ́tí lọ́lọ́tí máa ń sọ, mo lè ti jó mo mọ̀. Àmọ́ ẹ tákù mi tí mò ń sọ yẹn rìkọ́dù ẹ̀ lẹ̀ kẹ́ pí ẹ̀ fún mi tó dùn ìbá padà dá tán. Àdúró pé mo sọ pé o lè ní. Ẹ wàá máa pè mí. Kí wàá sáyé lónìí, kí wàá sáyé lọ́la. Kí ló dé? Ẹ ti tẹ̀ ẹ máa pèrè ayín lágbà yàwó àgbà yàwó àgbà olè ní.
Gbogbogbò.
Gbàwé rẹ̀ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ lẹ́yìn jìnnà.
Gbogbogbò sọ́ọ̀jà wèrè.
Tẹ́yìn kò jáde.
Gbóná. Ẹ tó fún bí ààrẹ lọ ti mu. Ilé ní yóò fẹ́ èbó.
Did I speak English?
You speak English.
How?
You are talking to Yoruba. I will stand up to English. Mo gbé ìyàtọ̀ síra wọn.
Bàbá Yorùbá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
You I'm standing on my feet. This is Àròlé ọmọ Odùduwà. Yorùbá lájọ sọ.
Your head is pushing you. Tó bá ṣe pé orí ìrì ò burú bí egun tí ń léwèrè ni. O ní máa sọ fún mi pé mò ń jalè. Ah!
Èmi jẹ́ mi. Apá.
Ẹ lù mí tó bá fẹ́ lù mí.
Apá.
Màá fọ́gọ̀ lórí yín tó bá.
Èmi ni mo mú ọ débi.
Ọ̀gbẹ́ni lẹ́yìn.
Bàbá barman, ẹ wò ó, bẹ́ẹ̀ bá dáhùn, ọmọkùnrin tí mo mú wáyé, ọmọ ọ̀dọ̀ mi ni. Ìtí mo rà yìí, mo ti san gbogbo owó rẹ̀. Só ti yé yín? Tí ọba tó gba nǹkan mi bí, tó bá gba nǹkan mi bí, ọwọ́ rẹ̀ ní ká ẹ ti gbowó. Èrò pọ̀ gbádùn ayé.
Mọ̀sán mọ̀sán ò lè.
Wọ́n pa yìí fi ọ kó tó gbé wọn.
Ẹ ti mọ̀kàn mọ̀kàn.
Wọ́n ná wèrè o tó jẹun.
Mọ̀dá wèrè lóhùn.
Ọ ya wèrè ni. Mo ní dá wèrè ló ń bò.
Pákó ni bẹ́ẹ̀ni. An armed robber, typical one, indigenous armed robber. You tell me what is name. In fact. Bama, can you please get me one stick? Àwọn mi ti lọ́pọ̀, mo fẹ́ fi sìgá correct. Owó tí ò tó faná síbí, mo fẹ́ fi faná sẹ́nu. In fact. Ẹlẹ́gbàgbà, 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 sa ẹlẹ́gbàgbà. Àtòrí ẹ mọ̀ ṣe bí ẹni tó Kí ni ó ṣẹlẹ̀?
Ẹ wọ́n ní kí ló ṣẹlẹ̀?
Ṣé àwọn àfọ́ ìdí mẹ́mọ̀ fún mi bọ́dí ti káàkiri? Kò dá, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ti ń ṣe yìí. Ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ti ń ṣe. Ṣé bẹ́ẹ̀ yìí mo ti ń bẹ̀ látàárọ̀ báyìí? Ẹ sì ń kọjálẹ̀, ẹ sì ń kọjálẹ̀.
Àkílọ̀ bẹ́ẹ̀ mi sí.
Kí lẹ fẹ́ gbà nínú tí ń ṣẹlẹ̀?
Ewé kan sọ fún mi pé kí ló bẹ́ẹ̀ mi sí.
Kí ni nǹkan tẹ́yìn fẹ́ gbà nínú?
Jẹ́ sọ fún ọ.
Àtàárọ̀ mo ti ń apologize, ẹ̀yin lẹ́la apology yẹn gbà lọ́ọ̀ mi.
Ọlọ́run má jẹ́ n gbà pọ̀lẹ́jì lọ́wọ́ rẹ̀.
Apology.
Ọlọ́run má jẹ́ gbà pọ̀lẹ́jì. Ọgbà sọ lọ́wọ́ mi níta gbangba, Adékọ́lá ọfẹ́ máa mú fún mi èyí ìgbà.
Ọ̀yà ọ̀yà, ká ní pé mo gbàsọ lára yín nínú yìí. Ẹ̀yin náà gbàsọ lára mi bí.
Kí lè wí?
Ẹ ṣe bí mo jáde.
Èmi èso yẹn di wèrè.
Ẹ ṣé mi sọ yín di wèrè.
Ọmọ kó ti fò níbọjọ́ ọ̀la rẹ jẹ́. Èmi mo fún gbìyànjú àlọ́ tí mo ní ó fẹ́ bò.
Èmi ẹ ṣe gbìrà.
Mo rò pé lóyún ní ọ. Ọmọ ìlú mi tó ti wà ní ìlú mẹ́ta kú. Mo mú ọ wálé. Ọsọ pé wọ̀rẹ̀ ni ọ.
Ṣé wọ́n rọ̀ ẹnu ọlọ́tí lásán ni? Ọlọ́tí lè sọ anything tójú ẹ̀ bá ká, ẹ padà kàn sọ fún ẹ kàn bá sí nípa láyé mọ́ sí báyìí mọ́ o, limitation rẹ̀ rè mọ́ wọ́ limit mọ́ o, èmi náà sì mọ dúró sí gẹ́gẹ́.
Níbi tí òfowó lọ́wọ́ káàkiri. Ìwọ tí wọ́n jọ lẹ́nu. Ṣé ẹgbẹ́ ẹlẹ́nu wá?
Ẹ̀gbọ́n.
Ṣé bí àti ẹjọ́ jáde rí?
Ẹ̀gbọ́n.
Tó fi mọ̀ pé bóyá nǹkan kankan lèmi fi ń rówó. Ṣé mo gbé jáde rí?
Ẹ̀yin àtàbúrò yín láwọ̀ kékeré nínú community tájọ wáyé o, kí lẹ kàn wọ́n kí n bẹ̀ yín o. Wọ́n sì ti ń pè mí láti ìlú òkè tẹ̀ tí mú mi wá pé mo ti ń train níbẹ̀, kí n mo ṣe wọ́n lẹ ti ń fẹnu bà mí jẹ́ káàkiri pé èmi tú yín lásọ, èmi mo yọ aṣọ àṣírí kò lára yín. Aṣọ àṣírí wo gan ni mi lára yín gan tẹ́lẹ̀?
Èmi ò lè kó àkọ́rọ̀ sí. Mi ò lè kó àkọ́rọ̀ sí.
Ẹ ló wá fẹ́
Èmi ò lè ti yẹ̀yẹ́ mi ní ti yẹ̀yẹ́.
Lẹ́wọ́n fún wa pé mo yẹ̀yẹ́ yín bìkan, lẹ́wọ́n ń pe ìlú òkè, lẹ́wọ́n ń ṣàlàyé fún wọn pé èmi o, mo gba aṣọ àṣírí lára yín.
Àbá ṣe pé blood conjunction blood ní wá ni. Àìṣe blood kan náà. Mo kàn rí ọgbọ́n ṣẹ̀ṣẹ̀ káàkiri ìlú tí mo ti mọ̀ wá.
Àìṣe blood kan náà. Ọ̀dà, kí ni genotype yín?
Kí ló wí? Èèlì mi.
Kí ni?
Ṣé sí ni wọ́?
Sí àǹdí ni. Ẹ wo bí èyí Ẹ wo, ẹ jẹ́ ká mẹ́nu kó mi gbogbo èyí.
O ti kẹ́jẹ́ méjì pọ̀.
Ẹ jẹ́ ká dáríjì ra wa. À ń sẹ́ lọ́hùn gan, Ọlọ́run kúkú ń dáríjì wa.
Apá.
Abẹ́lẹ̀ tẹ́ ẹ̀yìn tàjọ súnmọ́ra. Síbẹ̀ ìlẹ̀ mú mi kó ń lù. Ṣé fẹ́ máa fojú mi ráre mi?
Apá. So orí dialogue tó sọ níbi tá a ti lọ ṣe fàájì hùn. Sọ́kàn mi mọ́ bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n mọ̀ Ẹ̀gbọ́n wa.
Mi bìlífù ẹ̀. Mi bìlífù ẹ̀.
Ẹlẹ́gbàgbà.
Mi lè dúró tì ọ́.
Ẹlẹ́gbàgbà.
Mi lè dúró tì ọ́.
Wá wá, ẹlẹ́gbàgbà.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nígboro.
Ẹlẹ́gbàgbà ya wèrè o. Àjọ ní àwọ̀ ṣé kí ni yín sì lè tó báyìí ládùúgbò apology apology. Ṣé kí wọ́n lọ pa ice block ẹnu kí wọ́n fi bá yín sọ̀rọ̀ tútù bọ̀ yẹn?
Ẹlòmíràn á ṣe nǹkan.
Ẹlẹ́gbàgbà.
Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Adójú kejì òye gbogbo wa pátá la mọ̀ wá yàtọ̀ sí òsì.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ kí mo sẹ̀yìn, mo sì sẹ́lẹ̀dà yín. Gbogbo bí mo ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín tí mo ń apologize lójúmọmọ, mo rí i pé gbogbo ẹ̀ náà ẹ̀ ń fárígá ni. Mo sì mọ̀ yín pé òru ọ̀rọ̀ máa ń bẹ́lẹ̀dà yín lé ni mo ṣe ní ń gbé yín débẹ̀.
Níbo ló ń lọ? Kí ló ṣẹlẹ̀?
Mo sì fẹ́ jáde lẹ́nu géètì ni. Ẹ jẹ́ n bọ́ sí express kẹ́.
Ẹ bọ̀ kọ́kọ́ bá gbá yín kọ́ gbá yín. Ẹ bá ti rí nǹkan Ọyọ kọ́ jáná mọ́kọ́ lẹ́nu.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ̀yin lẹ máa ń ṣèlérí fún mi látàyè tipẹ́tipẹ́ wípé yín ńlá yín ńlá lòyọ̀ yín mi tọ̀. Ẹ̀gbọ́n, ẹ̀yin lẹ ṣèlérí fún mi pé yóò dáa fún mi jù báyìí lọ lẹ́yìn mọ́ mi kún lù wá bí o. Ẹwà àtìgbà tẹ́ tí ń sọ fún mi pé ojú òní tì mí látàyè tipẹ́tipẹ́ kí Kúdùsì gan tó di kí dọ̀tí. Ìgbà tẹ́ ẹ sẹ́yìn fún Mọ́ríá tí Mọ́ríá kú, èmi nìkan la láṣìírí yín tẹ́ fi sákun lù tẹ́ fi wá síbi bí títí dọ̀là ń tu yín láti rí. Kí ló wá dé tó yẹ kí mo sẹ̀yìn ẹ̀ fẹ́ gbẹ̀bẹ̀ mi? Ẹ dákun.
Apá.
Sá.
Ẹ tó béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́.
Bẹ́ẹ̀.
Tí n bá fẹ́yàn fún yẹn, tí n bá sákò ń lù. Ẹ sá lọ o, ẹ lọ gófà o. Tọ́bi ní tó bá fẹ́ sá lọ gangan, ká pé mo fẹ́ sá lọ gangan. Ẹ lè pẹ̀lú ẹ̀ wípé kí wọ́n náà wá sórí rẹ̀ bí bá wà.
Ẹ̀gbọ́n, bá a ṣe ń yọ sódà ṣe ń yọ ọgbọ́, èmi ń gbé yín débẹ̀ pẹ́nu mi bò ní. Ká ní pé ńgbà tẹ́ pààyàn tẹ́ sá lọ, ìǹtú àṣírí yín gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń wálé ọdún kò ní ságbára fẹ́yìn náà bẹ́ẹ̀.
Ẹ tó bá wà ń bò mí láṣìírí, ibi tó ti wá màṣírí mi tó wá fẹ́ tú mi láṣìírí ńkọ́?
Bíi ti bọ́.
Sọ́ọ̀mọ́ náà là mí ni. Ọwọ́ àti torí ipò òmùgọ̀ mẹ́fà 6 months.
Lójú ayé yín ẹ̀gbọ́n mi, ẹ má gbà mí láyè kí n mú mẹ́fà mọ́, ẹ̀yin náà pọ̀ fẹ́.
Ọ̀tún wà fún onílẹ̀ tó kásẹ̀ sókè. Èmi burú ọ́, inú mi léwu. Tábàjọ gbé mo fẹ́ kọ́ ọmọ só ti yọ nísìn. Níbo ló ń lọ gan lórí ọ̀rọ̀ yìí?
Iṣẹ́ náà ń ṣe wọn lèmi náà ṣe. Ó lè jẹ́ pé ẹ̀yin ni fọ́ńdà mi lẹ́nu iṣẹ́ yìí kẹ́ ẹ mú mi wádìí rẹ̀ o, àmọ́ ski tí mo ní ẹ̀ ní. Tá bá wà lẹ́xpress èmi máa ń dáwọ́lẹ̀, ẹ̀yin sì máa ń lọ ọwọ́ méjèèjì, ẹ máa ń lo gìrìwó pé ẹ̀yin bọ́ìsì ni àmọ́ arúgbó ní láàrin mi àti yín. Ẹ̀gbọ́n mi, gbogbo ski tí mo ṣe tó yìn mẹ́tọ̀pù, ẹ̀yin lẹ máa ń pè mí tẹ́ máa ń ṣàyè fún mi. Ìfẹ́ kẹ́ ẹ fẹ́ kọ́ tán náà fún mi mọ́, ẹ ká kókó lórí ilé ẹ̀jẹ̀ mọ́ ẹ̀yẹ kẹ́ tó gbélé dúró.
Tó bá wà pé ìwé ìsopọ̀ nù, ibi ọ̀rọ̀ tútù tó ń sọ nísìnyí, ibi náà ti yẹ kó kọ́kọ́ sọ fún mi kí mi ò kàn ṣàlàyé fún wọn.
Ọgọ́ra mi.
Èmi yẹn so le mi ìjà lè rí ìran mi ò sì ní ìjà tó ti yọ. Jẹ́ n sọ fún ọ, jẹ́ n gbé ọ débẹ̀. Sórí gbogbo wàhálà tẹ̀yìn ọlọ́kadà mọ̀ ṣe káàkiri ìgboro, èmi ẹ̀ bá wọn ṣe o. Ráìdà ayé ni mí tí mò ń sùn sòfẹ́ láti ibì kan síbì kan. Sọ ti yọ dísìn sórí bó ṣe ń wò mí, gbogbo ìgbà tẹ̀yìn ọba sọ̀kalẹ̀ pé ẹ ẹ ṣe rádaràdá káàkiri tẹ́ mọ̀ pẹ̀lú káàkiri gáràjì, ó rí pé mi mọ̀ sọ̀rọ̀ mi ni. Tí mo bá ti di bíi 5:30 nídàjí tí mo kọ́kọ́ rọ́ọ̀fù ẹ̀ káàkiri àwọn ọmọ school nursery, mo gbé wọn lọ, mo gbé wọn bọ̀.
Ẹ kó wọn lónídàájí.
Tó bá ti ń tó bí ọwọ́ 10 àárọ̀, mo wá relax ni. Ọwọ́ tí n bá padà jáde báyìí bí ọwọ́ bóyá let's say after 11 sí to 12, àwọn ọmọ yahoo lèmi mọ́ gbé.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, láwọn ọmọ mi tí tọ́jọ́ wípé wọ́n è gba local.
Àwọn ọmọ tí wọ́n ń gba $1.
$1 kí ni wọ́n lóyún rí ọ, àwọn ilé euro wọn ń gbà. Tó bá gbọ́ €500, €100, àwọn ní bẹ́ẹ̀ tó ti yọ nísìn. Ṣùgbọ́n we loud à ń lè mi gbé owó alẹ́ tí n bá ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ bíi tó wà, màá gbé wọn di bíi after 3 lọ́wọ́ ìdájí.
Táìmù tádùá máa ń gbà nù.
Ah, so ní gbogbo ẹ̀yin pa 5,000, ẹ̀ ń pa 3,000, ẹ̀ ti wèrè káàkiri, èmi ti pa double decker. Kì í tún wà sàn nìkan apá mo tún ń gbó lóṣó, àwọn ọmọ olóṣó mo fún ẹ̀bọ̀n fọ̀kadà gbé wọn, àwọn ọmọ olóṣó kì í sọ lọ́dọ̀ lọ́dọ̀ o pé ẹ mú 1,000 wá kẹ ẹ bọ́ mi o pàǹtí dọ̀tí kíní kan ṣe kíní kan tọ́jọ́ tó bá bò wọ́n lẹ̀ lọ́fíńdà tó ọmọ gbọ́ yóò mọ̀ kù bí òjò ni.
Àwọn olóṣù onífẹ̀ẹ́.
Àwọn ọmọ tí ń gbá ibè gidi tí wọ́n kan bá kọ́kọ́ bọ́ wọn lẹ̀, tó bọ́ wọn lẹ̀, tó tú àwọ̀tẹ́lẹ̀ wọn, etí ọ̀kọ̀ọ̀kọ́ bù lù ọ́ séètì burúkú ni tínú rí ó dùn tó ọmọ gbọ́ séǹtì ẹ̀másìn séǹtì sọmọ ẹ̀másìn.
Kó tẹ̀ má lọ jẹ́ irú àwọn olóṣù tẹ́ ẹ gbé tẹ́ ẹ fi kárùn tẹ́ ẹ fi kó infection kan báyìí 6 months lábẹ́ náà.
Ẹ bẹ́ẹ̀ ni orí burúkú ẹ̀dá sọ̀hún èrè abẹnú gbígbẹ kọ́mọ rí eré sọ ẹnu rí ọba máa tutù ní tó bá ṣe pẹ́nu ẹ mẹ́nu ni.
Ọmọ tí mẹ́nu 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 fìtì mẹ́tẹ̀.
Àtẹ̀mí gbé nù tí mo fi ń rówó nù.
Àṣírí ọ̀la yín lágbára. Èyí ò lè ṣiṣẹ́ òru kọ́ máa rò wó. Fàájà ni tí wọ́n kí ni máa ń fàájà iṣẹ́ òru. Ẹ dákun, ṣé kọ́ọ̀nẹ́ǹtì mi ni àbí mo fẹ́ ọ̀sùn fúnra mi débẹ̀?
Kọ̀lẹ́ tiẹ̀ fún ta ni.
Káwọn kémi náà.
Ó sọ́ọ̀gù ni mo ti mú ọ débi ẹ̀rù tí ní bọ̀ ọ́, bẹ́ẹ̀ ni mo ń sọ fún ọ. Ìwọ ló mójútó ìgbésí ayé rẹ, ilé sọ pé kó wá jẹun kó tó mú mi lọ́wọ́.
Ẹ má wọrí.
Kọ̀lẹ́tì ara rẹ.
Ẹ má wọrí.
Ìwọ náà jà, èmi já ni tó ti yọ nísìn.
Ẹgbẹ́ ìbúrẹ́.
Ẹ ìfẹ́ gbà tẹ́lẹ̀ o, ẹ fojì èbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀.
Ká pé wọ́n ń ta ìbúrẹ́ Shoprite ni, ń gbé yín lọ bẹ̀ kí n lọ rí rà fún yín.
Mo kùlẹ̀ ń ta ìwọ ló rìn jìnnà.
Ẹ̀jẹ̀ ti midnight.
Lórí.
Ẹ̀jẹ̀ ti midnight. Ah, ẹ̀ ní gé mi lọ́wọ́ jẹ́.
Gbogbo wa pátá la mọwọ́ tún yàtọ̀ sí òsì, àfojúdi ó máa ń kó bá ní aláfojúdi.
Ọ̀kadà.
Aláì kò ní bàjẹ́ mọ́ wa pẹ̀lú yín.
Alpha ẹ wájú ẹ lọ sí Òkè Ẹ̀gẹ́.
Òkè kílẹ̀ wí?
Òkè Ẹ̀gẹ́, Òkè Ẹ̀gẹ́.
Ẹ̀gbọ́n ẹ̀ ń lò kẹ̀kẹ́ Níbo lẹ fojú sí tí gbogbo rẹ fi súnmọ́ yín lọ báyìí? Òkè jẹ́ jìnnà.
Ọ̀gbẹ́ni dára lóṣù lẹ́gbẹ̀ẹ́ àbó gbé wa.
Màá gbé yín o. 5,000 lówó mi.
Ẹ five kí ni?
5 bay.
Láì gbókù. Club láti ń bá aláìjọ àwọn gbé àkógbé wa.
Sẹ́rí ìdí tí mi gbé yín 5 bay gangan òjò bá ń lọ. Ẹ̀ ń bọ̀ láti club. Ṣé itọ́ ẹnu yín lẹ fi lọ pọ́ọ̀pù champagne? Àwọn ará club lèmi gan gbé o. Èmi ò gbé àwọn tí ò lọ club mọ́ bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Aláyé, kí ló ṣe ẹ́? Gbé wa débi tá à ń lọ.
Ẹ̀gbọ́n, 5 bay ni màá gbà o. Àbí ṣé máa lọ ni? Tí má ti lọ ẹ̀ lè rọ́kadà mi mọ́ o.
Àlàyé máa ní sùúrù, ní sùúrù.
5 bay ṣe ṣe tán abẹ́ ti ṣe tán.
Àlàyé, fi ẹ fi ọlẹ̀, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Ṣé ti gba 5,000?
Àti gbọ́.
Cash àbí transfer?
Cash la máa fún ẹ náà.
Agreement kan wá wà ń bẹ̀.
Kí wàá ní?
Mo ti gbé ọ̀rọ̀ kan rí lóru tí wọ́n lọ ń sọ jájú tí wọ́n lọ ń ṣe bí kinní. Èmi ẹ wojú mi. Ọgbọ́n lẹ́ ń bá sọ̀rọ̀ yìí o, Sodiq. Ojú tẹ̀ ń wò sójú ojú tí ń mu jẹ̀dí olómi. Ẹ wò èèyàn kan ilé wa gbé èèyàn kan kó wá ti fẹ́ débi tí ó ti bọ́lẹ̀ kó wá dọ́gbọ́n ta bọ́lẹ̀ kọ́ ya. Ẹgbẹ́ deposit o, tẹ bá ti sanwó kẹgbà.
Aláyé, fi yọlẹ̀, wo ló ń sọ ń sìn báyìí?
Ẹ̀gbọ́n, ẹ deposit.
Deposit kí ni?
Bóyá kẹ fún mi fóònù kẹ mọ́ bá ta bọ́. Tẹ bá deposit, tẹ bá ti sanwó tán yín fún yín ni tẹ bá fi deposit. Kò jù bá ń lọ.
Ẹ filẹ̀, aláyé, gbà.
Ó yá.
Gbà àbí.
Ọmọ olólè yín náà, ọmọ olólè mi náà. Ọ̀gbẹ́ni ọmọ olólẹ́gbẹ̀ẹ́ sọ́ọ̀sì.
Ṣáà rọra.
Ọmọ olólẹ́gbẹ̀ẹ́ sọ́ọ̀sì kó bẹ́ẹ̀ náà. Ẹ̀gbọ́n, ṣé ń wáìnì mi ni ọ̀fà lèmi. Èmi ti wà tipẹ́ látàrí alá ọ̀fà ní bá yín sọ̀rọ̀.
Ẹ àwọn yòókù ti sá lọ àbí?
Àwọn yòókù mi bí mo, àwọn oníbàárà mi lásán ni. Wọ́n gbé mi lọ́kadà ni.
Wọ́n gbé kí ni?
Wọ́n ọ̀dà mi ni.
Ó ń ṣiṣẹ́ lóru.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wà ní báàgì tó wà lọ́rùn ẹ̀ yìí?
Èmi mo ní báàgì tí mo fi Ẹ dákun, ẹ má yọ báàgì.
Bàbá gẹ̀ lọ́rùn ẹ̀, bàbá gẹ̀ lọ́rùn ẹ̀. Màá yìnbọn fún ẹ lẹ́sẹ̀ nísìn.
Ẹ má pọ́ìntì bọ́ sí mi, ẹ dákun, ọmọ èké ni mi, ẹ dákun. Èmi ẹ sọmọ mi.
What? Hard drug.
Kí ni ẹ? Hard drug. Yé. Ẹ egbògi lérò.
Yé, ẹ dákun, èmi kọ́ mo ní báàgì, ẹ dákun.
If you move.
Wá dé. Ẹ jẹ́ èmi kọ́ mo ní báàgì.
Wọ́n kọ́ ní báàgì.
Ẹ jẹ́ sọ̀rọ̀ fún yẹn Àwọn tí wọ́n bọ́lẹ̀ wọn ní báàgì.
Wọ́n kọ́ ní báàgì ń sìn. Àwọn tó bọ́lẹ̀ ní báàgì.
Wàlẹ́ wọn ní báàgì. Ẹ dákun, yé yé yé.
Fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ láyé, ayé yìí máa fẹ́lẹ́ o.
Ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀. Àìmọye ìgbà tèmi gangan wà nílé ara mi tó jẹ́ pé èmi ní kọ́bọ̀, èmi dán gangan, èmi stubborn. Ẹ ṣàìmọ̀ díẹ̀ wo bí ó gbé mi dé báyìí tí mo wá ń sọ lórí kwáìsì nínú ẹ̀wọ̀n, mo wá ń fi ṣòkòtò péńpé mo fi ń roko ọba láì gbé láì fà nípa ká mọ́ forí wórí, ká mọ́ wá ní tí ọ̀sọ́nù kí ibẹ̀ mo ti ṣàgbákò tèmi báyìí. Alákọ̀ọ́kọ́ tí mo ní mo fẹ́ bìlọ́ǹgì, ibo mo ti bára mi báyìí? Aṣọ tí òfin tì mí, wọ́n ní kí n gbà pé sáìsì mi ni. Oh my God, what happened to Fàájì? Níbo mo bá lé ayé ara mi dé báyìí? Ah, èmi dán pé kò sẹ́ni tó lè gáńsítà mi, Balenciaga mi. Ah, Olúwa ló dé ìwé àtẹ̀gbò, Olúwa ló dé ìwé àtẹ̀gbò, níbo lórí mi tì mí dé báyìí?
Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára. Ọ̀rọ̀ pọ̀, ha ha. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ohun tójú ti rí ẹnu kò lè ròyìn. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìrírí ṣéhun làgbà. Ààyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Bàbá ní ká máa ròyìn. Ọ̀rọ̀ pọ̀. Àkàǹkà tán ẹnu abo. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ọlọ́run Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀. Ẹbí wálé ra sàkì dáadáa. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. I swear to God, swear to God. Ọ̀rọ̀ pọ̀. Ojú bá fara balẹ̀ dandan árímú. Ayé lọ àǹbá yìí, bíríbíríbírí, òbírí ọ̀rọ̀ ayé ni, àtòrí ibikíbi ló lè fi sí òye. Àyè. Ọ̀rọ̀ mi jọ bí òwe, ó jọ bí òwe o. Ọ̀rọ̀ mi jọ bí òwe, olóye lọ̀rọ̀ mi bá. Olóye ẹ̀dá, onílàákàyè ẹ̀dá ẹ̀sùn mọ́ bí ẹ wá kọ́gbọ́n o. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Má gbọ́ dànù mi ò kọ́ dànù. Ẹni mọ̀ yìí ò mọ̀ yìí o. Ẹni mọ̀ yìí mọ̀ yìí. Elédùmarè á máa kọ́ gbogbo wa mọ̀ ọ́ ṣe. Ẹ máa bá mi ká lọ.